Àwúre fún gbogbo yín o, ọ̀rọ̀ gbogbo yín ò ní dàrú.
Àṣẹ.
Àánú Olódùmarè ó máa bá yín gbé o.
Àṣẹ.
Ẹ rí towó ṣe o.
Àṣẹ.
Ẹ ó rí bá ti ṣe.
Àṣẹ.
Ẹ ó rọ̀ náà gbé gbà.
Àṣẹ.
Torí ifá kan ló sọ̀rọ̀ kan. Ó ní akájé wọlé orúkọ tá a pè fa. Aṣọ ènìyàn di ọlọ́rọ̀ orúkọ tá a pè sọ̀dàrà.
Kábíyèsí.
Alànà rere kan ní orúkọ tá a pa àwọn ìyá mi àjẹ́ ayé ó lànà rere kan.
Àṣẹ.
Nítorí àtòjò àtẹ̀rùn omi ìwọ̀n lè gbìn owó ni wọ́n ẹ nígbà.
Àṣẹ o.
Ó ti rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ mi pátá tẹ́ ẹ bá ti rí mi nù sẹ́ tàbẹ́ rí mi káàkiri. Ẹ bá a ṣẹ̀ṣẹ̀ sọ pé ẹ ṣíà rẹ̀ ṣíà ti pọ̀. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, ẹ tún ṣíà rẹ̀ fún àwọn tí ò mọ̀, ẹ jẹ́ kí wọ́n ó mọ̀. Ẹ ṣíà rẹ̀ fáwọn tí ò gbọ́, ẹ jẹ́ kí wọ́n ó gbọ́. Ẹ wò mí, àwọn tí ò rí, ẹ jẹ́ wọn ó rí pé iṣẹ́ ń lọ.
Iṣẹ́ ń lọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Bàbá bí ni bàbá. Ẹ ṣàdédé do ní fíìmù.
Ẹ ṣeun.
Tí dọ̀nà mẹ́ta lórí fíìmù yìí ya. Babaláwo tọ́ka ọpọ́n nìyí.
Bẹ́ẹ̀ ni.
Olóògùn nìyí.
Olóòṣà ni mí.
Ẹ tún jẹ́ ọba.
Bẹ́ẹ̀ ni.
Ọba òrìṣà.
Ọba àrìsà.
Orúkọ mi ni Ọba Dókítọ̀ Agẹṣinjáwé Ifá.
Ọba dókítọ̀.
Onírùngbọ̀n oògùn.
Níbo lẹ ti gba dókítà?
À ní Texas ni.
Lamẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, wọ́n fún mi níwèé ẹ̀rí.
Kábíyèsí Olódùmarè. Wọ́n ní lẹ́yìn ikú Ògúndé, Agẹṣin ló tún kàn. Bàtà tẹ́ kẹsẹ̀ bọ́yọ̀ wa tóbi jù ó pọ̀ jù.
Ẹ tóbi jù torí wípé bàtà àgbà ni.
Bàtà àgbà ni.
Àgbà náà sì ló tóró lọ.
Ọba ló tó yín erin fan.
Ẹ̀rí àwọn àgbàfẹ́ wọn ní irọ́ ni pẹpẹ ń pa.
Àjà ló lẹ́rù.
Àjà ló lẹ́rù.
Ló lẹ́rù kọ́. Àjà ló ru ẹrù.
Àjà ló ru ẹrù. Irọ́ ń pẹpẹ ń pa.
Irọ́ ni pẹpẹ ń pa.
Ó
Àjà ló ru ẹrù.
Ẹni ọ̀nà mẹ́ta ń tí babaláwo tó kápọ̀n fa, ẹ sì jẹ́ ọba àrìsà.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá jó ní tíátà tó mọṣẹ́ rẹ̀ yanranyanran.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. Ẹ rí ibi orí bá dání sí ńlá ṣe o.
Níbi orí bá dání sí là á gbé.
Bẹ́ẹ̀ni.
Ó o.
Ṣe rí Ògúndé, kó tó di pé Ògúndé kú ni mo ti wà. Èmi àti àwọn Òjòjòlú.
Òjòjòlú.
Bóyá 1980, bóyá 82, 83, àwọn ẹ̀dá.
Ònlé ọlá. Lérè pa ẹ̀ mọ́.
Àwọn Ọlọ́run ò jẹ́ ní Kwara. Gbogbo wa jọ wà ń gbà náà ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti mọ̀ pé bí ò bá tí ì takòkò nǹkan èyí ṣe, mo fi tíátà lẹ̀ fúngbà díẹ̀. Torí pé àjáàjò èjẹ́ kí Fagade ó lọ́mú. Ìgbà tí mo fi tíátà lẹ̀, mo ń bẹ̀rẹ̀ sí bá sí ajé mi lọ nínú ìwé àti.
Kí ló dé tẹ́ ẹ fi tíátà lẹ̀?
Ayé ní ń kọ́ lura wọn. Ń kọ́ lura wọn, ṣùgbọ́n gbà tó tábùsì gàdà, àwọn èèyàn wá bẹ̀ mí kí n dákun kí n padà nù tíátà mọ̀ pé bá wa padà nù tíátà yóò lójú iṣẹ́ tí ẹ máa fi mi ṣe, torí kò sí àyè. Ntẹ́ bá fi rí mi nù sinimá kan, ó nítumọ̀ ni. A bí mi pẹ̀lú ewé àti egbò, a bí mi mọ́.
Lọ́wọ́.
Ẹ gbọ́ mi, mo fà dání látọ̀run wálé ayé.
Ewé àti egbò.
Bẹ́ẹ̀ ni. Ewé méjì inú gbá báyìí ló wà. Ngbà bí mi tán, ìbejì la bí mi.
Ìbejì.
Nínú ayé, obìnrin ní táyé mi. Èkejì mi ló kọ́kọ́ jáde, èmi kọ̀, n ò jáde.
Kí ló dé?
Wọ́n gbé ìyá mi dìgbàdìgbà, ó di ilé ìwòsàn. Gbà án délé ìwòsàn, wọ́n ní wọ́n ó ṣiṣẹ́ abẹ fún ìyá mi ni. Èyí ti rí wọ́n láyà fi kí wọ́n ṣiṣẹ́ abẹ. Gbà tí wọ́n mú ìyá mi, wọ́n kùn lórun.
Wọ́n kùn ìyá yín lórun.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti gbé wọ tíátà. Wọ́n dé tíátà kí wọ́n gbé abẹ lé ìyá mi, mo jáde. Jíjáde tí wọ́n jáde, Igbá kan ń bẹ níbi ibi ikùn mi mọ́ bí abẹ́ mi báyìí. Igbá yìí náà já gbogbo ẹran ara rẹ̀ pátá. Wọ́n wá mú ọ̀bẹ, wọ́n fi la igbá yìí. Ibẹ̀ ni wọ́n ti bá ewé tútù méjì, ewé àkìsàn àti ewé ẹ̀là.
Ìwé àkìsàn.
Igbá náà ń bẹ bí n ṣe ń bá yín fọ́n yìí o.
Àtẹ̀wé ẹ̀là.
Bẹ́ẹ̀ ni.
Ah, kí làwọn babaláwo wa tó sí?
Ìdí rèé tó ṣe pé ńgbà wọ́n dá ẹsẹ̀ tayé mi tí wọ́n ó sọ ọkọ mi ni wọ́n fi sọ mi ní Àgẹ̀sìnjáwé Ifá.
Ó pé ó ti jáwé ifá rẹ̀ wá látọ̀run.
Mo mú wá ní ìtumọ̀ Àgẹ̀sìnjáwé Ifá nù.
Ọmọ tí kìnìún bá bí ìwà bí ọba bí ọba ò ní jìnnà sí i. Àwẹ̀lé Alágbo máa wọlé ọmọ lójú Kollington Àyìnlá, ọmọ bíbí inú Kollington Àyìnlá ní Àwẹ̀lé Alágbo. Àbájọ tọmọ yìí fi ń sọ wípé ó kọ tí ń bẹ lọ́wọ́ òun, ó kọ ìyá ìyá òun, ó kọ bàbá òun, trademark bàbá òun, òun ò gbọ́dọ̀ jẹ́ ó bàjẹ́. Káàkiri àgbáláyé ni wọ́n ti máa Àwẹ̀lé Alágbo. Ẹ sì káàbọ̀, ẹ kú ọwọ́ lómi láti hajj. Alájà tó gàràfà tó lọ Mọ́kà tó bọ̀, àìmọye múra, àìmọye ìlú olókìkí káàkiri àgbáláyé. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Alájà, kí lẹ mú wá fún wa o?
Ẹ kú lé o.
Àwa rèé.
Ẹ kú gbogbo gbà. Orúkọ mi ò yí padà. Èmi ni Dr. Banjo Abibat tí gbogbo èèyàn mọ̀ sí Àwẹ̀lé Alágbo láti iléeṣẹ́ Àwẹ̀lé Alágbo Care Center. A mú ìlera wá, a mú ojúlówó àgbo wá fún ìlera àti ọrọ̀ ara.
Ẹ mú ìlera wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ mójú dá àgbo wá fún ìlera.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Àwẹ̀lé Alágbo, Àwẹ̀lé Alágbo, ẹlẹ́yìn ká ẹ ló kọ yìí, ẹ ní ẹ̀yìn rẹ̀ rí tiẹ̀ nínú family ni. Ẹlẹ́wà ń tẹ́sọ̀, ẹ̀ wá ń tọ́jú ẹ̀ wípé bí ẹyin tí ò gbọ́dọ̀ fọ́ ẹ sáwò.
Kò gbọ́dọ̀ bàjẹ́. Nítorí pé tó bá bàjẹ́, èmi náà ò ní lè dúró síta kí n máa sọ pé ọmọ lágbájá ni mí, ọmọ lágbájá. So iṣẹ́ kan làwọn náà ṣe tó fi rí bẹ́ẹ̀. Àwa náà ń ṣe ń pé orúkọ Àwẹ̀lé Alágbo náà kémi náà lè fi láwọn ọmọ mi lọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run.
Tèmi ò bá ti gbàdúrà káwọn ọmọ mi bá ti tèmi jẹ́, orúkọ mi jẹ́ tí n bá lọ, àbí tí n bá wà láyé, àbí tí n bá dàgbà. So èèyàn náà gbọ́dọ̀ báyìí téèyàn bá bá ń lẹ̀ jẹ́.
Orúkọ yín ò tiẹ̀ ní bàjẹ́ láéláé. Àwọn àìsàn wo ló jẹ́ wípé agbára ẹ̀yin oògùn bílẹ̀ ló ka jù?
Èmi rò pé àìsàn kan wà tí oògùn ìbílẹ̀ ò ká o, bọ̀ wọ́n kàn lè má fẹ́ ká mọ̀ débẹ̀. Bọ̀ kò sí àìsàn tí apá oògùn ìbílẹ̀ ò ká.
Ṣùgbọ́n
Títí kan àrùn jẹjẹrẹ, téèyàn bá tètè mọ̀. Ìdí ni a ṣe máa ń sọ pé káwọn èèyàn ṣe àyẹ̀wò ara wọn ní òrèkóòrè. Kò sí àìsàn kan tí apá oògùn ìbílẹ̀.
Sẹ́yìn náà nígbàgbọ́ nù kéèyàn máa ṣàyẹ̀wò ni?
Èmi kankan fúnra mi ń ṣe time to time.
Ẹ ń ṣe fáwọn èèyàn àbí fúnra yín?
Ṣe fúnra mi, mo dẹ̀ máa fáwọn èèyàn níwèé látọ̀dọ̀ mi pé ẹ lọ ṣàyẹ̀wò.
Àwọn nǹkan wo ni?
Àwọn tó máa wá sọ́dọ̀ mi, wọ́n mọ̀ pé màá sọ pé ẹ lè sọ̀kan sọ fún mi pé nǹkan kan ṣe yín nú kí n sọ pé mo fẹ́ treat yín fún nú, mi kì í ṣe bẹ́ẹ̀. Nǹkan tó wà nú ó pọ̀, ó lè jẹ́ kòkòrò, ó lè jẹ́ ọgbẹ́ inú, ó lè jẹ́ bí kíndìnrín ní nǹkan ti ṣẹlẹ̀, ó lè jẹ́ nǹkan kí nǹkan. So àyẹ̀wò ló máa sọ fún wa pàtó.
Pé pàtó ibi tẹ́ ẹ̀ ń lọ rèé o.
Kò ṣe pé a kàn máa máa yà, a máa mú torí fífọ́, a máa fi mú tinú rírun.
Àwọn àìsàn bí oríṣi mélòó lẹ ti wẹ̀ tẹ́ ẹ yán kàìnkàìn lórí ẹ̀ tó dá yín lójú?
Mi lè kà á. Ṣé tọ̀ ṣúgà ni? Ṣé ẹ̀jẹ̀ ríru ni? Ṣé ìsétọ̀ ni? Ṣé àìrọ́mọbí ni? Ṣé kòkòrò àti táwọn kó ńlá tara ìbálòpọ̀ ni? Ṣé ti àtọ̀ tó lámí ni? Mi lè kà á, ó ti pọ̀ jù. Ṣé ìdí tó yọ ni tó yẹ pé má jí ẹ bí idán ni? Oríṣiríṣi yìí tí a bá lè ṣe lọ́dọ̀ wa, a máa ní pé àṣe ni.
Ìdí yíyọ yẹn bí idán ni.
Ẹ̀yà ara, nǹkan tó wà lẹ́yà ara ó lé ní gbagbagbagba ẹgbẹ̀rún.
Complete. Ẹnìkan pè yín jò ní láti Amẹ́ríkà, ó ní bàbá òun ní àìsàn ojú, obìnrin ni. Ó ní iyekíye tí ọba náà òun pé kẹ́ ẹ lọ mójútó ẹni no pé ẹ kì í ṣe.
Mo ní mi kì í ṣe.
Ah,
Tó bá yẹ pé ìtọ̀ ṣúgà, nítorí pé tó bá pọ̀, oríṣiríṣi ẹ̀yà ló máa ń ọ̀nà ló lè fi gbà ṣèyàn ní.
Ó lè kọlu ojú.
Ó lè kọ lójú. Tí ó bá ti tó bá ti lo àgbo tó ti reverse, tó ti dá ṣúgà yẹn padà sẹ́yìn, tí gbogbo nǹkan tó ti padà sí normal bó ṣe yẹ kó rí, ojú yẹn á clear, á kúrò.
Eba. Láti gbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àwọn nǹkan wo lẹ ti gba kárí ẹ̀ lórí ẹ̀ pé ah, ọ̀kárí ọmọ ọ̀dọ̀ rere, ẹ ṣé o alájà, ànígbàgbé yín láéláé?
Ṣé ti ìgbéyàwó tó ti fẹ́ dàrú tí Ọlọ́run ti gba ọwọ́ mi, ọwọ́ ká sọ pé iléeṣẹ́ mi tún tò ní tí ọkọ ìyàwó.
Kí ni máa dà gbéyàwó rú?
Láti bí oorun àbí àti bí ọmọ.
A máa dàrú.
Mo máa ń gba àwọn message oríṣiríṣi ní gbogbo wa ń pé thank you for, ń pé mo àwọn dúpẹ́ ń pé mo bá wọn tún gbéyàwó àwọn ṣe, àwọn dúpẹ́ ń pé mo jẹ́ káwọn dá láyọ̀. So iṣẹ́ téèyàn bá ń ṣe, téèyàn bá ń gba irú èsì bẹ́ẹ̀, àdúrà bẹ́ẹ̀ àti èsì, a máa fúnyàn ní ìwúrí láti máa ṣe dáadáa.
Ìwúrí máa ń wà ń bẹ̀.
Ìwúrí máa ń wà ńbẹ̀.
Ó rí tá ẹ gbé kinní kan lọ́tẹ̀ rán ọmọ kan ní ìsìn pé ẹni kó gbé fún dráìfà yín kó lọ drop ẹ̀ ní gáràjì.
Bẹ́ẹ̀ni.
Kí nìyẹn? Kí ló wà ń bẹ̀?
Tẹ́ bá ra nǹkan lọ́dọ̀ wa, bá ṣe máa pack ẹ̀ ní. Kò ní sí pé èèyàn kan débì kan wọ́n ti já.
Ẹ jẹ́ wọn wo bí wọ́n kọ nǹkan sí lára ọ̀rá o.
Òun rèé, Àwẹ̀lé Alágbo.
Ó kọjá pé nylon bag kan.
Ó kọjá pé nylon bag.
Orí rẹ̀ yìí ń kọ́?
Kò sí ẹni tó lè jẹ àfi tó bá dọ́dọ̀ ẹni tó ní. Tó bá wá jẹ́ pé àwọn èyí tó ń lọ sílùú òyìnbó wọ́n máa já.
tó ti diaspora, Àwọn oníbodè.
Wọ́n á wo nǹkan tó wà ńbẹ̀, àwọn oníbodè máa já, wọ́n máa wo nǹkan tó wà ńbẹ̀ pé ṣé nǹkan tó dáa fún èèyàn láti jẹ ni.
Ẹ sì ní wọn ọ̀dàgbò yín padà rí láyé. Ẹni gbogbo orílẹ̀-èdè tẹ́ ń kó àgbo ránṣẹ́ sí wọn ọ̀dà padà.
Kódà ó ti ṣẹlẹ̀ nígbà kan rí lọ Canada tán ra àgbo, wọn ò tètè release ẹ̀, kò sí lab tí wọ́n gbé lọ. Ìwé tí wọ́n máa kó sórí àgbo yẹn nígbà tó fẹ́ gbé ó ga tó báyìí. Wọ́n ní àwọn ti ṣàyẹ̀wò lórí ẹ̀. Orí bíbá náà láti pàdé obìnrin náà. Àwọn ti ṣàyẹ̀wò gbogbo ibi tó yẹ káwọn gbé lọ, ó wà, wọ́n lè lò ó, wọ́n lè jẹ, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Àwọn ò rí ìpalára kankan bẹ́ẹ̀.
Ẹ́ ní káàkiri àgbáńlá ayé lẹ̀ ń gbàgbó lé, èwo lẹ wá mú wá fún wa lẹ́ni tẹ́ fẹ́ káwọn èèyàn fọkàn balẹ̀? Ẹlẹ́fẹ́ fún ọ ní ẹni wọ́n ti ń pè yín jù láti last week lórí alájà kí lẹ bá wa mú bọ̀, alájà kí lẹ bá wa mú bọ̀.
A dẹ̀ ti sọ àwọn tí wọ́n tètè, àwọn tí wọ́n wo program yìí tá a wá fi ṣe ẹkú lé, tó ń sọ pé alájà àwọn ò tètè mọ̀. Ẹ ìdíwọ́ tẹ sọ pé ṣe 3 days lẹ́ fi ṣe àwọn ẹ̀ ríra. Ẹ má tún sọ pé ẹ̀ túré lè náà o. Àtúntì wá padà, àtúntì wá sọ fún yín sí pé ìdínwó yẹn o, ó wà o, aṣílẹ̀ nítorí ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ rí ìdínwó yẹn. So a tún ti sílẹ̀ fún yín lè ní báyìí. Lẹ́yìn ọ̀sẹ̀ kan, ẹ má ti sọ pé alájà kílẹ̀ mú bọ̀ mọ́ká o. Tí n bá kó borùn 20 dozen bọ̀, máa pín tán. Bí mo kó fìlà bẹ́ẹ̀, máa pín tán. Nǹkan tí mi lè pín tán rèé tí gbogbo èèyàn lè jàǹfààní ẹ̀. So ẹni tó bá mọ̀ pé òun nífẹ̀ẹ́ àwọn èèyàn òun, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí ewé àtegbò, ẹ share program yìí. Ẹ jẹ́ kẹ́ni tí ò sí ń bí kó fún ẹni tó wà nílé kó lè káàkiri. Bóyá ìtọ̀ ṣúgà ni, bóyá ẹ̀jẹ̀ ríru ni, bóyá ìdí yíyọ ni, bóyá àìsàn tá à ń kó láti bí ìbálòpọ̀ ni, bóyá ti àti bí ìtọ̀ ni, bóyá àtọ̀ tó lami ni tí ò lè dánmọ tán tí sọ pé kò lè dánmọ kíní kan, ẹ lọ, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú ewé àti egbò. Tí ẹ bá ti lè máa gbó tí ẹ ṣọ̀lẹ, gbogbo ẹ pátápátá ló máa kúrò ńbẹ̀, tí Ọlọ́run á ṣe ọmọ alálàáfíà, ọmọ tó ṣe é gbé yan gan tọ́lọ́run á ṣe. Bó jẹ́ pé èyí tá à ń pè ní ẹ̀jẹ̀ ríru ni àti diabetes, ìtọ̀ ṣúgà, tó jẹ́ pé àrùn oníbejì ni tó máa ń rìn káàkiri, ẹ wá àgbo ẹ wà. Bó jẹ́ àìlèṣe déédéé náà ni, tọkọ àtìyàwó tó ti dọ̀tá ara wọn, tó ń kọ ẹ̀yìn síra wọn, nǹkan tó máa mú kúrò pátápátá.